Òní ni ọjọ́ 31 oṣù Agẹmọ, ìyẹn 31st of July, ọdún 2025, 2025. Òní ni ọjọ́ ìbí mi, èmi Mobọ́lájí ọmọ Bádàrá. Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé ó ṣọ́ mi, ó dáàbò bò mí, taya tọmọ, tẹbí àti tará, títí tí a tún fi lé ọdún kan sí lórí ilẹ̀ èèpẹ̀. Ẹ bá mi dúpẹ́ ẹ̀yin olólùfẹ́ mi, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ Èdùmàrè tó fi ọjọ́ kún ọjọ́ mi, tó sì fi ọdún kún ọdún mi lórí ilẹ̀ alààyè. Inú mi dùn púpọ̀. Mo sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ̀ ń ṣe àtìlẹ́yìn fún wa, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń fi ìfẹ́ hàn sí wa. Ẹ ṣeun púpọ̀. Ìfẹ́ àti àtìlẹ́yìn yín náà, òun ló mú wa ṣe oríṣiríṣi àwọn ètò tí ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. Bí ẹ̀yin bá fẹ́ bá wa dúpẹ́, tí ẹ fẹ́ gbé bá wa ṣe àjọyọ̀, ẹ wo nọ́mbà tí ẹ rí lójú fọ́nrán yìí, ẹ lè pè wá sórí rẹ̀ tàbí kí ẹ fi owó ránṣẹ́ síbẹ̀ fún wa tí ó bá wù yín. Ẹ ṣeun púpọ̀.